Ohun tí ó ṣe pàtàkì ni láti jẹ́ kí àwọn ọ̀dọ́ máa kópa nínú ètò òṣèlú, pàápàá nínú àwọn àyè síwájú ètò ìdìbò ọdún 2023 tí ó ń bọ̀ lọ́nà. Èyí tó pọ̀jù ni ìpinnu wípé àwọn ọ̀dọ́ ní láti kópa nínú òṣèlú, ìdìbò ilé ìgbìmọ̀, àwọn àyè ìlú àti àwọn ìpàdé olóṣèlú nípasẹ̀ ẹ̀tọ́ àti ojútùú orílẹ̀-èdè dípò ìṣòro. Bí ó tilẹ̀ jẹ́ pé àwọn ọ̀dọ́ yọ ara wọn kúrò nínú ojúlówó òṣèlú àti ṣíṣe ìpinnu. Àwọn ọ̀dọ́ òní nílò àwọn àǹfààní láti kópa nínú òṣèlú àti ṣíṣe ojúṣe ti àwọn ọ̀nà àbáyọ fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìlú. Èyí ló mú wa jáde láti béèrè lọ́wọ́ àwọn ará ìlú ohun tí wọ́n rò pé ó fà á kí àwọn ọ̀dọ́ má máa kópa nínú òṣèlú.
Inú wọn ò dùn náà, ṣé mọ̀, orí àwọn ọ̀dọ́, orí wọn ò yá. Àwọn tó ń wà wájú wọn, àwọn àgbààgbà, àwọn tó ń jẹ́ òṣèlú, wọn ò fún wọn ní ìwúrí. Ṣé mọ̀, eléyìí tó máa mú àwọn náà sọ pé à òṣèlú àwọn fẹ́ ṣe, ẹ mọ̀, wọn ò òṣèlú tó lọ síbẹ̀ tí wọ́n dìbò fún, wọ́n sapá fún wọn, wọ́n lọ round láti lè rí pé wọ́n rí bò.
Nǹkan tí mi rò pé ó lè fa ojú pé ẹ mọ̀ bó ṣe ń kópa, bó ṣe ń gbà tó sọ pé àwọn ní leader of tomorrow. So bóyá nígbà tó bá kópa tí ó sì nǹkan kan tó ti bẹ̀ jáde, ẹ mọ̀, after tó ń ṣe gbogbo wàhálà yẹn tán, tí ẹni yẹn wọlé tán, á lọ máa máa family ẹ̀ bákan bákan. So àwọn youth tó dìbò yẹn, wọ́n ní padà rántí wọn mọ́. So all those kind thing ó ń jẹ́ kí gbogbo wọn fà sẹ́yìn láti sọ pé àwọn fẹ́ lọ dìbò, pé kí ló mean. That's why tí wọ́n ṣe ń sùn sílé lọ́jọ́ election. Kò sí nǹkan kan bẹ̀, so wọn gain anything.
Ó pọ̀ rẹpẹtẹ o. Kò síṣẹ́ fáwọn youth ni. Gbogbo wọn ṣe tán ní school, wọn ò ríṣẹ́. Kí ni essence pé wọ́n ń dìbò? Ìbò kí ni eléyìí tá ti ń búdì láti ẹjọ́ yìí? Kò sí good education, wọn ò fún wa ní iná, wọn ò fún wa ní hospital. Oníkálukú máa ma lọ sọ́dọ̀ àwọn àbókí lọ ro oògùn. How long la fẹ́ cope pẹ̀lú gbogbo àwọn mess tá ti ń bára wa láti ẹjọ́ over 60 years? Ẹ wá tún pè wá sí pé ká máa dìbò. Kí là ń dìbò fún? Kí ni gain wa nínú ìbò tẹ́ ẹ̀ ń tẹ́ sọ pé à ń dì yẹn?
Síwájú sí i, a tún béèrè lọ́wọ́ wọn wípé kí ni wọ́n lérò pé a lè ṣe láti fi yí ìpinnu àwọn ọ̀dọ́ padà.
Kò sí nǹkan tí a lè fi yí padà ju pé tí wọ́n bá promise wọn, kán dẹ̀ mú ṣẹ. So tó àwọn youth yẹn bá ṣiṣẹ́ fún wọn, after tán wọlé tán, kán fi wọ́n há anywhere now, fi wọ́n há bí kan. Kì í ṣe pé máa lọ mú family yẹn, ẹ wá gbàgbé àwọn youth yẹn. So ìyẹn ò lè work.
Kán fún wa ní sports ẹni eléyìí tí gbogbo wọn ń di power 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 mú. Kán jẹ́ kí youth kan tiẹ̀ bọ́ síbẹ̀, kán fún láyè, kán lọ jókòó, kán lọ sinmi sílé wọn. Tó bá jẹ́ pé bí àwọn forefather wọn ṣe ṣe nìyẹn, ṣé àwọn gan máa ní access àti débẹ̀? Wọn ò ní débẹ̀ náà. It's unfair. Kán fún àwọn youth láyè.
Ẹ wọ nǹkan tí èmi rò pé a lè ṣe ni pé àwọn ọ̀dọ́ yẹn, a ní láti fún wọn ní ẹ̀kọ́, ẹ̀kọ́ tó máa jẹ́ kí ó change their mindset wọn, nǹkan tí wọ́n ti rò, ṣẹ́ mọ̀, nǹkan tí wọ́n ń wò ni pé òṣèlú, dìbò wọlé, tó bá ti débẹ̀, owó tó bá ti rí jẹ́ palẹ̀ mọ́. A ní láti ṣe ẹ̀kọ́ ìkéde pé ìyípadà máa wà, pé òṣèlú ò rí bẹ́ẹ̀. Tí a bá wo àwọn orílẹ̀-èdè mìíràn, kò rí bẹ́ẹ̀ náà.
Láfikún, wọ́n tún sọ bí àwọn ọ̀dọ́ ṣe lè jẹ́ alábàáṣe nínú òṣèlú tí ò ní jẹ́ pé wọ́n ó kàn máa dìbò lásán.
Yes, of course. Ó yẹ kọ́dọ̀ náà kán fún ọ̀dọ́ láàyè gẹ́gẹ́ bá wọ́n ṣe ń sọ. Not too young to run, wọ́n ti sign ẹ̀ fún commission wa already. So ọ̀dọ́ lè jáde anytime, ó lè ṣe nǹkan tó bá fẹ́ wò. So ọ̀dọ́ ní láti máa jáde, kó máa dìbò fáwọn náà.
Wọ́n gbọ́dọ̀ jẹ́ alábàáṣe because wọn kò yẹ pé kí wọ́n kọ̀ dìbò lásán. Àwọn tí wọ́n lọ sí ipò òṣèlú, wọ́n ti dàgbà náà. Ọjọ́ mélòó ni wọ́n ní láti lò bẹ́ẹ̀? Táwọn ọmọdé tí wọ́n ní ẹ̀jẹ̀ tó sì tutù, wọ́n ní eegun tó sì strong, tó lágbára, àwọn ló yẹ kí wọ́n fún ní ẹ̀wúrí láti máa wà nípò.
Níparí, àwọn ará ìlú rọ ìjọba kí wọ́n fún àwọn ọ̀dọ́ láyè láti ṣẹ̀tọ́, gbé ohùn wọn sókè lórí èrò wọn àti kíkó ipa pàtàkì nínú òṣèlú orílẹ̀-èdè. Akọ̀ròyìn wa Yétúndé Ọ̀tọ̀lórìn